Kò lè ṣeé ṣe. Aṣẹ́wẹ̀rẹ̀ níṣẹ́ Ọlọ́run ọba mi. Títí láíláí lẹ́nu ó máa ṣàfẹ́rí rẹ̀ bàbá mi.
Èmi lè ṣe ìfún Ọlọ́run alágbára.
Àpáta ayérayé o.
Ohun táyé ti rò wípé kò lè ṣe é ṣe.
Ẹ ti ṣèyí fún mi náà.
Aṣẹ́wẹ̀rẹ̀ níṣẹ́ Ọlọ́run.
Wẹ́rẹ́ níṣẹ́ rẹ̀ ò bàbá.
Títí láíláí ni ó máa ṣàfẹ́rí rẹ̀.
Ẹni táyé ti rò pé kò lè pẹ̀ka ìrókò, tó wá dẹni tó kọ́lé alárinrin. Ó ṣé o Jésù, ọba arúgbó ọjọ́ o. Títí láéláé lẹ́nu ó máa ṣàfẹ́rí rẹ̀ ayérayé.
Èmi lè ṣe ìfún Ọlọ́run Ohun táyé ti rò wípé kò lè ṣe é ṣe.
Ẹ máa ṣé o bàbá o. Wẹ́rẹ́ ló bá mi ṣe.
Aṣẹ́wẹ̀rẹ̀ níṣẹ́ Ọlọ́run ọba.
Ó ṣé o.
Títí láíláí ni ó máa ṣàfẹ́rí rẹ̀.
Ó ṣé o Jésù olówó orí mi.
Ó ṣé bàbá.
Fẹ́ mọ bí tí màá gbẹgbà ṣe kiri kò dá mi lóhùn, ọjọ́ ńlá lórí bíi ti kàlẹ́ndà o. Yé bàbá mú mi já gbangba o.
Bàbá mú mi já gbangba.
Mú mi já gbangba o. Yé bàbá mú mi já gbangba.
Bàbá mú mi já gbangba.
Ah.
Kí má ṣe ṣẹrú ẹgbẹ́, kí rówó ṣe lé ayé mi, kókó mi mú jáde, kí má kó bàtà fẹ́gbẹ́ mi o. Bàbá mú mi já gbangba.
Yé bàbá mú mi já gbangba o.
Bàbá mú mi já gbangba.
Ayérayé nínú àwọn ọ̀run wá mú mi já gbangba. Ayé ń retí ògo rẹ nínú ayé mi o bàbá. Bàbá mú mi já gbangba o.
Bàbá mú mi já gbangba.
Hey.
Kí má ṣe ṣẹrú ẹgbẹ́, kí rówó ṣe lé ayé mi, kókó mi mú jáde, kí má kó bàtà fẹ́gbẹ́ mi o. Bàbá mú mi já gbangba.
Olúwa mi mú mi já gbangba.
Bàbá mú mi já gbangba.
Ayérayé ó mú mi já gbangba.
Bàbá mú mi já gbangba.
Àtọ́bàjáyé ó mú mi já gbangba.
Bàbá mú mi já gbangba.
Kì má ṣe fara sínú kú.
Bàbá mú mi já gbangba.
Yé kìrì bá ti ṣe.
Bàbá mú mi já gbangba.
Kì rọ́nà gbégbá.
Bàbá mú mi já gbangba.
Gbogbo ayé mi búyọ o.
Bàbá mú mi já gbangba.
Kì má ṣe fara sínú kú o.
Bàbá mú mi já gbangba.
Sọ mí di international o.
Bàbá mú mi já gbangba.
Wá sọ mí di champion.
Bàbá mú mi já gbangba.
Ọlọ́run mi mú mi já gbangba.
Bàbá mú mi já gbangba.
Olúwa mo dìrọ̀ mọ́ àgbélébù igi oró.
Olúwa mo dìrọ̀ mọ́ àgbélébùú igi oró.
Yé Olúwa mo dìrọ̀ mọ́ àgbélébù igi oró.
Olúwa mo dìrọ̀ mọ́ àgbélébùú igi oró.
Torí pé kì í ṣe iṣẹ́ ọwọ́ mi ló lè mú òfin rẹ̀ ṣẹ.
Olúwa mo dìrọ̀ mọ́ àgbélébùú igi oró.
Mo ní kì í ṣe iṣẹ́ ọwọ́ mi ló lè mú òfin rẹ̀ ṣẹ.
Olúwa mo dìrọ̀ mọ́ àgbélébùú igi oró.
A nípa ọ̀rọ̀ àgbélébù ò láfi di ọmọ Ọlọ́run.
Olúwa mo dìrọ̀ mọ́ àgbélébùú igi oró.
Olúwa mo dìrọ̀ mọ́ àgbélébù igi oró.
Olúwa mo dìrọ̀ mọ́ àgbélébùú igi oró.
Ọ̀tá ilé ọ̀tá òde mo ní kẹlọ tẹ́tí gbọ́ pé mi ò ṣerú ẹgbẹ́ mọ́ o. Ah, ọmọ ni mo jẹ́, àrólé ni mo jẹ́, mi ò jìyà bí ẹrú mọ́. Kí o gbà ó kí o gbà, èmi ò ní ṣẹ̀rù ẹgbẹ́ mọ́.
Kí o gbọ́ kí o gbà, mi ò ní ṣẹ̀rù ẹgbẹ́ mọ́.
Mo ní kí o gbọ́ kí o gbà, mi ò ní ṣẹ̀rù ẹgbẹ́ mọ́.
Kí o gbọ́ kí o gbà, mi ò ní ṣẹ̀rù ẹgbẹ́ mọ́.
Yé kí o gbọ́ kí o gbà, mi ò ní ṣẹ̀rù ẹgbẹ́ mọ́.
Kí o gbọ́ kí o gbà, mi ò ní ṣẹ̀rù ẹgbẹ́ mọ́.
Ayé le o. Ayé tó máa rádé tó máa ládé gún. Àwọn náà tún máa sọ pàdé ògún mọ́ o bàbá. Àwọn tí wọ́n sọ fún Jésù Kristi nínú ìwé mímọ́ wípé máa gẹṣin lọ nínú ọlá ńlá rẹ̀. Ṣé báwọn kan náà tún ní ẹ̀gàn má gbélébú. Yé Èdùmàrè gbà mí lọ́wọ́ alárùkà ayé.
Ayé le, ayé mà le.
Ayé le koko.
Ayé le,
Àtẹ̀báráyé kẹsàfáyé.
Èdùmàrè gbà mí lọ́wọ́ alárùkà ayé.
Yé ayé le, ayé mà le. Ayé le, ayé mà le. Èdùmàrè gbà mí lọ́wọ́ alárùkà ayé.
Ayé le, ayé mà le.
Ayé le ó le.
Ayé le, ayé mà le. Èdùmàrè gbà mí lọ́wọ́ alárùkà ayé.
Ìràwọ̀ mi ló ń tàn o, ẹ̀yin aláròyé o. Ẹ bá mi kìlọ̀ fún Fẹ́ni màmá ní o wípé ìràwọ̀ mi kò ṣe é bomi pa láéláé.
Ìràwọ̀ mi kò ṣe é bomi Sátánì dẹ́yìn tètè dẹ́yìn lẹ́yìn mi.
Ìràwọ̀ mi kò ṣe é bomi pa o. Ọ̀tá fẹ́ ṣe màmá fẹ́ jẹ. Ọ̀tá fẹ́ jẹ màmá fẹ́ yó. Bàbá lẹ́ni bá a bá níṣe là ń bójú wẹ̀yìn ẹ̀dẹ̀ lẹ́yìn mi. Mi ò ṣe pa rárá láéláé.
Ìràwọ̀ mi kò ṣe é bomi pa.
Ìràwọ̀ mi ò ṣe é bomi pa o, ṣebí kèrègbè ló wá dẹ̀yìn lẹ́yìn odò.
Sátánì dẹ́yìn tètè dẹ́yìn lẹ́yìn mi.
Ìràwọ̀ mi kò ṣe é bomi pa.
Ó ti kà tán